Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀, ṣé dáadáa ni? Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Èmi ọ̀rẹ́ yín náà ni Ọ̀gbẹ́ni Joseph. Lónìí, a máa kẹ́kọ̀ọ́ lórí orin orílẹ̀-èdè Nàìjíríà. Orin orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ni pé orin apá kìíní orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni a ṣe ń kọ. Dìde ẹ̀yin ará, wá ká jẹ́ pé Nàìjíríà, ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú ká ti gbàgbọ́, kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán, ká sìn tọkàntara nílẹ̀ tómìnira ta láfíà sọ́dọ̀ kan. Ẹ̀jẹ́ orílẹ̀-èdè. Mo ṣèlérí fórílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tí ó ṣe é fọkàn tán àti olótìítọ́ ènìyàn, láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀ àti láti gbé e ga fún ìyìn àti ògo rẹ̀. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́. Orin orílẹ̀-èdè nìyẹn àti ẹ̀jẹ́ orílẹ̀-èdè. Ẹ ṣé.